Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ìyá tó tọ́jú mi.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Látinú oyún.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ó pọ̀n mi fóṣù 9.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ọjọ́ ìyá rí jẹ.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ọjọ́ ìyá orí jẹ.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ẹ bá mi kí yèyé mi.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ẹ bá mi kí ìyá mi o.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ìyá níyá mi.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Abiyamọ níyá mi o.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ìyá mi Àdùnní.
Abiyamọ nìyá mi o, abiyamọ.
Ìyá Làṣàkẹ́ mi o.
Abiyamọ nìyá mi o,
Abiyamọ nìyá tó bí lọ́mọ o. Ọkọ èdè mo tún dé o. Èmi tọ̀dún ní alẹ́ ìlóhùn o. Ìbákọ́dá ìbáṣẹ̀dá ọ̀run olóòdù tó máa rè. Mr. Labi tèmi tọ́pẹ́ o. Ẹ̀kú ọdún ẹ̀kú yé èdú. Àyè ìṣàmọ́dún náà ẹ̀ lọ o máa ma ṣe. Èrò akẹ́rì ló rẹ́ mi wá o. Ó là kórè dé o. Wọ́n lẹ́nu lọ́sọ̀ báńkì tó bí lọ́mọ. Èyí lọ́jọ́ bí ìyá mi Olódùmarè mi àkọ́kọ́. Èyí lọ́jọ́ bí ìyá mi tèmi tọ́pẹ́. Ó ní kí bí ológun ẹrú o. Màmí. Ó ní kí nígbàjọ ẹgbẹ́ ẹjọ́. Ó ní tó ń dùn yóò wá ní dìbà ànújẹ́ o. Ó lẹ́yìn wọn ní wọ́n ní sunkún ọmọ o. Ẹ̀gbọ́n kan lè yóò wá ní dìbà ànújẹ́ o. Màmá rere jáde lé o. Òmùràn jáde lé o. Ẹ̀yin lọ́mọ ẹ̀mọ́ àròbí àtòrí o. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ olómi méjì lẹ́mú lé? Ọkọ mi mọ̀ kan o gbọ́dọ̀ mú. Ẹ̀yin lọ́mọ àtẹ̀kọ́ má lè pọ̀ mi àmúlé o. Ilé bàbá tó bí mi lọ ọmọ ti ṣe iná ṣe ìṣàmọ́dún. Ìgbà ọdún ọdún kan ní oṣù oṣù kan ní. Ọdọọdún ní sápẹ́ ń rúwé. Ṣọ́ra tún lè rú wà ń wà ó. Ọdọọdún lè o wọn abẹ́ láṣẹ Èdùmàrè o. Akọ́lẹ́dẹ́ ìláyà o. Èmi tàbí náà láì lóhùn náà ni. Èmi lákọ́dé lẹ́nu rẹ̀ sọ. Ọmọ onígbọ̀nà lásán kó gbógun bàrà ti yọ. Aláì lóhùn o. Ìyèmọ̀gùn sani o. Aláàlágbẹ̀ ẹ̀dẹ̀ máa wúrin tún ríran. Ẹ bá kó sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ kí ẹ̀mí Samuel. Agas production lè ṣẹlẹ̀ òní jóná. Olókè òkè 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 láwọn òun aláṣẹ Èdùmàrè o.
Ìwọ kọ́ ni wọ́n ó pa tèmi tọ́pẹ́, ara wọn ni wọ́n pa. Ìwọ kọ́ ni wọ́n ó pa, ara wọn ni wọ́n ó pa. Àfi tí wọ́n bá fẹsẹ̀ o, àfi tí wọ́n bá fẹsẹ̀ fomi sẹ́nu ló kù. Ìwọ kọ́ ni wọ́n pa. Wàdàgbà wàdàrúgbó, gúnugún kíkú léwe, wàṣọ̀pọ̀ ọdún láyé. Àṣeyí ṣàmọ́dún o, ìgbà ọdún ọdún kan ni.